Kúrí kàrà àlùjọ́nú ìgbàgbé, kàràkúrí àlùjọ́nú afọ́jú. Ẹni bá morúkọ yín, ẹ mọ̀ jẹ ní o lóòrùn lóṣùpá.
Wọ́n kí mi, mo dá wọn lóhùn.
Tipátipá báyìí ni bàtà fi ń fẹ́ràn ṣọ̀kú. Ẹni tí yóò fẹ́ràn ògún yóò fẹ́ràn.
Níwájú Ọlọ́run àti ènìyàn, Ọlọ́run tí màá jíṣẹ́ fún lọ́jọ́ kejì lélẹ̀, mi ò mọ arábìnrin rí, mi ò mọ̀ rí.
Máwo mi ràn, máwo mi ràn.
Ṣé ẹ travel wà ní abẹ́ ìgbé?
Àti bọ̀ ó ní ọjọ́ kẹlẹ̀ òjò gbádùn. Bẹ́ẹ̀ni ẹ wá fẹ́ gbọ́ láti òní lọ, ẹ̀yin àtọmọ yín olórí ikú rẹ̀ tó bá.
Má jẹ́ ká ṣeré. Ṣé ìgbà tí ọmọ yẹn rí ẹ, ọmọ yẹn náà sọ pé òun mọ̀ ẹ́?
Kí ló ṣe yín? Kí ló ṣe yín? Tó ṣe yín borí lógo WhatsApp. Ẹ̀yin ni.
Sórí ẹ yí ni wà sójà àwọn èrè ni. Tí ìbá fi ń lọ obìnrin máa torí ẹ̀ bẹ̀rẹ̀. Wọ́n fi ń lọ obìnrin o bọ̀ láti bí ìṣẹ̀bọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣe bẹ̀rẹ̀. Ẹ lọ sí.
Yeah, mo ti wà lọ́nà.
Kí ló ń ṣe pẹ̀lú ara?
Àṣírí ẹ ti tú náà, aṣẹ́wó onínàbì ni ẹ, olè, ọ̀lẹ, olóorun ni ẹ.
Èmi aṣẹ́wó lẹ́nu ẹ̀ tí mo.
Ẹ kí ló jẹ́ tuntun nú ẹ? Kí ni ó ṣẹlẹ̀ rí lórí ìta ilé ayé tá à ń gbé yìí?
Anywhere àbí anytime tó bá rí mi, má ṣe bí ẹni pò mí.
Tó tó yẹn ni.
Ó tó bẹ́ẹ̀.
Bọ́rọ̀ àwọn ọkùnrin ṣe rí nìyẹn. Tó bá ti yó tó báyìí, wọ́n àwọn abẹ́kùbẹ́kù káàkiri. Bókó bá kọ ni, ọkọ náà la máa ń fẹ́.
Dandan kọ́ ni relationship o. Kí relationship kó túká, ó dájú kémi lẹ́mìí èèyàn lọ́rùn lọ.
Tí Búkì bá gbé fún ẹ, especially tó bá jẹ́ tíì, má mú o, poison wà bẹ́ẹ̀ o.
Kò dájú kò lè kúre àtọ́. Ẹni tó bá ní kò kúre, òun gbogbo ò ní sùn re. Èèyàn burúkú ni ẹ.
Ẹ lè imagine pé Búkì ṣẹ̀ṣẹ̀ pàdé ọmọkùnrin kan, kò ẹ̀ Ayọ̀lá ni, gbogbo ọjà ẹ̀ báyìí ló ń kó fún un.
Jọ, kí ni mo rà ń gbà? Kí ni mo ṣe fún ẹ tó fi jẹ́ pé every time ló máa ń dísẹ̀ láti fàyè ní mi lára?
Ẹ ẹ lẹ́nu sàn, everybody bá tiẹ̀ ń sọ̀rọ̀ kò tọ́ sí ẹ lẹ́nu. Ṣé Dáńsì ò sọ fún mi pé wọn náà tó sí ẹ ni?
Màmá bẹ́ẹ̀ ná tán bí owó o, wàá gbà.
Ok, mo wà nílé. Kí ló dé? Kí ló ṣe ẹ́?
Daddy, there's nothing.
Ah, don't tell me that.
Gbogbo ṣe ń lé mi bí ẹran tó ń ṣe wọ́n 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 tó ń lé mi dànù. Ó ń fún mi ní power ni o.
Ọ̀rọ̀ tó ti dánmọ́rán ìyá jẹ́ kọ́rọ̀ bá mi.
Ó máa dá káwọn ọkùnrin hùwà tó ra, ó máa sún wọn. Tíjà bá ń bẹ láàrin aya, káyà parí ẹ̀. Tíjà bá ń bẹ láàrin aya, káyà parí ẹ̀ ló dáa. Nítorí ọjọ́ iwájú màmá ni. Kò sẹ́ni tó fẹ́ kó jàjà túká níbi ìgbéyàwó tó ní. Kọ́lọ́ máa jà ṣìyàn o.
Rí tí mo ti ń rìn ní ayé mi, tí mo ti ń pàdé obìnrin, mo ò rí obìnrin tó bá mi ṣeré báyìí rẹ̀. As in, ó ń ṣe mí bíi pé kí n má kàn, ó dàbí pé kí n má release rárá, kíkọ wà lórí ẹ̀ forever.
Lọ school kẹ. Talent tẹ́mi gbé wá látọ̀run ni.
Mi gbọ́.
Kí n máa bá yín ṣeré kí inú yín máa dùn.
Pé gbogbo bí Ọlọ́run ṣe dá èèyàn pẹ̀lú kádàrà títí ẹ̀, kádàrà títí ẹ̀ ni pé kó dùn ọkùnrin nínú.
Nǹkan tẹ́mi wá ṣe, ṣé kò ń ṣe nǹkan gidi ni? Àbí talent bá ṣáà ti ń dùn, èmi ò ní problem, kí iṣẹ́ máa lọ ni.
Tí aláti bá ti ń wọlé, wo bí èmi náà máa jẹ́ kó mọ̀ pé ẹni tó ń wò yìí, ẹni tó tó tàn, olówó ṣohun gbogbo tán, ó ti yé. Èmi máa fi owó bá ẹ jẹ, màá dẹ̀ tó fowó tu ẹ ṣe, ó ti yẹn sìn. Kó tó lọ sìn, mo máa fún ẹ 50,000 yàtọ̀ sí owó tí mo ti send sí account manager kó tó wá síbí. Kó tó lọ sìn, máa fún ẹ 50,000.
Really?
Ah, èmi ò sọ pé mo máa ṣe nǹkan kí n má ṣe o. Mo ò sọ pé màá send ẹ̀ sí ẹ. Mo ní kó tó kúrò ń bí báyìí, máa fún ẹ.
Dẹ̀ jẹ́ kí n gbá alert náà.
Ah, alert kí ló ń dúró de? Alert wọlé already. Èmi ò ní sọ nǹkan kí n sọ pé mo ò ṣe bẹ́ẹ̀ mọ́. Mo ti sọ ọ́ di dandan kí n ṣe. Kó tó pọ̀ mi sì máa mú fún mi board dúró. Sórí eré tó sọ pé Ọlọ́run ẹ̀ wá lé ayé wá ṣe yẹn. Èèyàn ní gbọ́rù kan báyìí kínú ẹ̀ máa dùn. Mo fẹ́ tú iṣu dé sàlẹ̀ kòkò. Ó ti yé, ó ń ṣe mí pé kí n ṣe dé ìsàlẹ̀ kí ìwọ gangan mọ̀ pé dádì òkèrè.
Ẹ̀rù bà èmi Stella. Wọ́n gbàgbé ẹ̀ tí mánéjà bá ti pè mí pé alert ti wọlé. Iṣẹ́ lọ nìyẹn.
Ọmọ, kí ni mò ń dúró dè? Ah, tẹ̀ dúró lọ́jà kọ́kọ́ gbé báyìí. Ó ti yé.
Hello, sir. Okay, sir. All right, sir. Hello, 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 first room by the right side.
Ah, thank you. Ẹ ṣé.
Well done. Steady baby.
Spider, spider.
Báwo? Àwọn kí ló ń ṣẹlẹ̀?
Ó fà gan-an ni, ó rẹ̀ mí bí mo ṣe wà yìí. Ah, ṣe ló dà pé kí n máa sùn lé, kí n má wà bíṣẹ́ lẹ́nu.
Ọ̀rẹ́, ó láì pé kó má wà níṣẹ́. So a fẹ́ sùn lé.
Lọ́wọ́ mọ̀ pé tí ń bá wá, ọmọ next day náà.
Orúkọ márùn-ún ló yẹ kó máa pè é. Ọ̀lẹ, olè, àtọ̀lé, akọmọwẹ̀, àfúnjàsùn. So tó bá sùn lé, owó máa bá ẹ lé àbí? Kò sọ̀rọ̀ lọ́rọ̀ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni tiẹ̀, o ò lè gbọ́ kankan báyìí, wàá tọ̀ ní ẹ̀sìn kan.
Ẹ bá alpha báwo ṣé àwọn client get back sẹ?
Wọn ò pè mí o.
Wọn ò pè ẹ́. Ẹ wọ́n serious ní tiwọn nìyẹn. Òun èmi fẹ́ lọ wá nǹkan jẹ. Ṣé o máa kó tẹ̀lé mi?
Mo ń diet.
On diet. Máa wọ ìwé ní escape lọ́wọ́ mi.
Àwọn
Àwọn olórí wọn wà níta.
Ah, ọ̀gá ti dé o. By this time, wọ́n náà wà gbọ́ tó 9.
Jọ, ṣé ọ̀gá ò tí dé?
Wo, ọ̀gá wà lọ́fíìsì, kódà àwọn ló rán mi iṣẹ́, mọ bóyá fẹ́ ṣe.
Ṣé wọ́n ti bèrè?
Wọ́n fi ṣe kó máa pẹ́ dé. Wo wàá bọ́kọ̀ yẹ́ ẹ̀ ń bẹ̀. Every time wọ́n máa pẹ́ dé.
Stella, Stella, bóòní. Sórí má bínú pé mo dọ̀dún lẹ́nu ìjọ mẹ́ta, gbogbo ẹ̀ sáà sá prapra ni. Tó bá gbọ́ sá propro sá prapra, màláìka má sùn èjì màláìka. Ẹ Stella, dákun má bínú o. Dúró, bó lẹ ṣe ń ṣe lẹ́nu ìjọ mẹ́ta yìí, ìwọ àtàlẹ́sì, mo mọ̀ pé 5 and 6 ní yín tẹ́jọ́ lẹ̀ pọ̀. Ẹ fọ̀nà èmi náà sórí mo ra ìkọ́ sọ pé kémi náà wá ṣiṣẹ́ géètì mọ́nà kú, kí n máa sí géètì, kí n máa sí lọ, káwọn èèyàn máa wọlé kọ́ máa jáde, kọ́kọ́ máa wọlé kọ́ máa jáde. Ẹ fọ̀nà èmi náà. Wọ́n lọ́mọdé tó bá mọ ọwọ́ ẹ̀ yóò bá gbàjẹ́ hùn. Èmi náà mọ ọwọ́ ẹ̀, bó lẹ ṣe ń ṣe gangan náà.
Òkèlè ó ṣàárọ̀ o, èmi ò ráyè ẹjọ́ o. Salary tẹ̀ ń gbà mí lèmi ń gbà. Èwo ni ó ṣá prápra, ó ṣá própó? Ẹjọ́ àṣìṣe ń Julius Berger bí.
Stella, Mo dáràn. Ṣé ọtí mílẹ̀ sórí ìdúrà sí lọ? Mo tẹ́. Irú lòun ò tẹ́rí àfìgbà tó ń dókè mẹ̀sí tán pé òun lè gbọ́n. Ẹjọ́ ẹ̀kọ́ Alex tó fún ọ láyé jẹ ni. Alex tó fún ọ láyé ọ wà gbàbí. Ṣé bọ́ ọ close ọ lọlé? Kémi má fẹjọ́ dẹ̀ dúró.
Ọ Johnson, kí ni nǹkan tá à ń ṣe lórí birthday ẹ̀ báyìí? At least ọjọ́ ló ti wọlé dé yìí, ẹ́ ṣé àní ṣe ní preparation ni?
Àgbẹ̀ ìjọba dé o, mi ò máa celebrate nǹkan.
Kí ló ń ṣe wá ní? Kí ló ṣe? Láàtà ti fi lé pọtí ta ti fọ̀nà roka. Bóyá ló mọ bó ṣe ń lọ pàápàá.
Lẹ́yìn mi.
Wò ó, a ti ní pákéjì fún ẹ. A kàn fẹ́ sọ fún ẹ ni. Bóyá ló mọ nǹkan tó wà lẹ̀, a ti pákéjì so many things lẹ́ẹ̀dẹ̀.
Má tiẹ̀ dá lóhùn, má dá lóhùn. See, listen, àwa ti arrange lẹ̀ already. Lẹ́nu kò kàn dé venue ni. Kò kàn kó àwọn èèyàn, àwọn tó bá tó fẹ́ kó wá kó kún wọn débẹ̀ ni. A ti arrange everything.
Ẹ fẹ́ ṣe lẹ́yìn mi ni.
Bóyá kò tí ì mọ̀, whether you like it or not, àwa ṣe bẹ́ẹ̀ tẹ̀lé a máa ṣe. Ẹ wọ́n bá fẹ́ bó kún a máa ṣe. No, a máa ṣe lóṣooṣù ẹnu wa àgbà a máa ṣe. A ti arrange everything lẹ̀.
Ẹ bẹ̀ kò wú èmi ò kò wú èmi ṣe.
A ti ṣe bẹ́ẹ̀ tiẹ̀ nìkan táwọn èèyàn ti larí lẹ̀ pé abẹ́ ṣe káwálà ṣe àlọ́
A máa ṣe lé.
It must be done.
Package is ready, sir.
Ṣé ó wà ní mọ́tò?
Ah, no. Well packaged everything.
Ọ̀gbọ̀n burúkú ni. Wàá gbà yìí, wàá gbà yìí, wàá gbà yìí ọmọ mi.
Excuse me, sir.
Kí ni ẹjọ́ arrange ló ń gbà yìí?
Ẹ èwo ń tiẹ̀ bẹ̀?
Ebi bí èmi ni iṣẹ́ wo lọ?
Ṣé bí ń pàwọ̀ ni? Ṣé bí mi lè bí ń pa tí mo dẹ̀ rán níṣẹ́? Ṣé mi ò tó ránṣẹ́ ni?
Ẹ jọ kí lẹ fẹ́ mọ̀ jàre. Ẹ ó ti yá òun ìtàn yẹn sọ̀rọ̀. Ó dẹ̀ ti yé àwa.
Ìmọ̀ sínú mọ̀ sí.
Baby, ìgbà wo ló tún dábàá?
Ó wà lówà, anytime tó bá ti credit account pay ẹ̀, wàá máa rí mi.
Ṣé dandan ni kó jẹ́ pé tí n bá ti fẹ́ rí mo gbọ́dọ̀ kọ́kọ́ credit pay ni?
Sure.
Why can't I have a direct contact with you?
O lè get me through PA, that is the business.
Okay. You know what, Stella? I swear to Almighty. O tún eré tó tún ṣe fún mi lónìí, ó tún yàtọ̀ sáwọn ètò tó tún ṣe fún mi tẹ́lẹ̀. I must confess. And with that, I think I have to pay you for that. I'm serious. You know what? Let's see. Yeah. For a job well done. A thank you will do. Okay. You know what? Yeah. Stella. Come on now. Ah, ọmọ lọmọ yìí mẹ́. Okay.
Ló tẹ ṣe máa ń ṣe báyìí náà, ló tẹ pẹ́ ẹ dẹ̀ mọ̀ pé mi nìkan mo wà ní látàárọ̀.
Ibi iṣẹ́ ni mo ti ń bọ̀. I had a lot of things to tidy up at work. Ibi iṣẹ́ ni mo pẹ́ sí.
Ah, bọ̀dá mi, ẹ dẹ̀ tún parọ́, ẹ má parọ́. Ẹ fi sọ fún mi pé èèyàn àti Stella kọ́ lẹ jọ jáde. Stella rádaràda yẹn.
Stella.
Ẹ.
Oh, ṣé o ti set GPS tracker sí mi lára ni àbí how do you get to know?
Bọ̀dá mi, ṣé yìí ò gbọ́ òwe tọ̀pa ni pé tí ọba nílé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹni tó ń rí yín ẹsẹ̀kẹsẹ̀ tó ṣe ń rí yín báyìí ló ń pè mí lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹni tó rí wa pọ̀.
Ẹ àmọ́ bọ̀dá mi, kí ló dé tẹ̀ fẹ́ gbọ́rọ̀ sí mi lẹ́nu? Mo dé bá yín sọ̀rọ̀ yìí náà, mo bá yín sọ lẹ́rọ̀, mo bá yín sọ lẹ́rìn. Ṣó dìgbà ẹ̀ẹ́dẹ̀ jọ̀nà ẹ̀ẹ́dẹ̀ fi bèbí yìí lẹ̀? Kò ní nǹkan gidi tó fẹ́ ọ́ fún àyà, aṣẹ́wó lásán ni gẹ̀ yẹn.
Sórí àbúrò, kì í ṣe pé mi ò gbọ́ nǹkan tó ń sọ látijọ́ yìí, bó Yorùbá ló ní tí ò bá nídìí, obìnrin ò kì í jẹ́ kúmọ́lù náà. You know from time pé the lady is not my spec, kì í ṣe type mi. But ṣòro ọmọ yẹn, ó dà pé spirit kan wà tó máa ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ ní ìjọ tèmi àti ìbá ti wà báyìí, a week or two later, ọ̀nà mi máa ń straight ni. Ṣé ló máa ń dà pé mo ń gbọ́ pẹ́ gidi gan? Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ọ̀nà yìí wo ló ń straight? Ṣọ́nà yìí wọ tẹ́lẹ̀ ní kílé tẹ̀ ń ṣe báyìí náà? Kílé tẹ̀ ń ṣe báyìí? Irọ́ ni. Ṣé iná believe gbogbo superstition gbogbo yẹn? Àwáwí ni pé ẹ ní ọba ṣe kinní kan fihàn kan, ọ̀nà èèyàn kan máa ṣe. Irọ́ ni. Kò sóbìnrin tí spirit ẹ ò dáa. Ṣé ni tó bá dé mi náà ṣe máa sọ pé spirit mi ò dáa ni? Ẹ kílé tẹ̀ ń ṣe báyìí náà? Ẹ dẹ̀ fi bèbí yẹn lẹ̀ ẹ.
Ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ok, ṣé tí n bá ṣe òun, ṣé wọ́n ni mo fẹ́ ṣe ni?
Ẹ nǹkan tí mo sọ fún yín kan nìyẹn. Ṣé mo lè bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àbúrò ni?
Mo ti gbọ́rọ̀ ẹ̀, aláti ṣe ìyá máa ṣe àyè.
Tó bá dẹ̀wùn yín kẹ́ má gbọ́ mi, ṣàfihàn káàdì mú bọ̀, ẹ wọlé lọ.
Ṣé o dáná lẹ̀? Mo ti filẹ̀.
My dear, mo dẹ̀ ń bá yín sọ̀rọ̀ kankan láti last month, ẹ̀ ẹ̀dẹ̀ kọ́ bí ara sí kó dànà.
Kí ni ẹ̀ náà?
Ó sọ fún yàrá ìkàṣà kí ọ̀rẹ́ mi tó fẹ́ ṣèyàwó fọ́mọ ẹ̀. Mo dẹ̀ sọ fún yín.
Ó ti fò mí lọ́kàn ni o.
Ẹ̀dẹ̀ wọn pò náà ń ṣèyàn bẹ́ẹ̀ sí wa, kò sí nǹkan tá à ń ṣe tí wọ́n máa ń wá. Next week ní party báyìí sí.
Next week?
Yes. Ah, next week ni.
Aṣọ wa nǹkan?
Òun náà mo fẹ́ sọ fún yín. Wọ́n mú aṣọ kan 150, wọ́n dẹ̀ mú kan 50,000. Èmi dẹ̀ wá wò ó pé alájà náà ò jẹ́ bẹ́ẹ̀ sí wa. Kò sí ní ta ṣe tí ò kì í dìde sí wa. Máa wò pé kábàárò ní 150 yẹn.
Ah, ẹ jẹ́ àrò ní 50.
50 báwo? Àwọn tó mú ní 50 fún àwọn èèyàn kéékèèké ni, but àwọn èèyàn gidi 150 náà mú fún wọn.
Mo mọ 150 àwọn méjì.
Ẹ 300.
Wọ́n kàn wọ́n pé 300 yẹn ó mà lè ra mọ́tò.
300 ló ra mọ́tò. Kabúkabú ló ra mọ́tò tó ti gorí odó. Òun ló rà tó yẹ kó ta táyà lọ́tọ̀, wọ́n ta ẹ́ńjìnì ẹ̀ lọ́tọ̀, wọ́n ta ẹlẹ́kùn ẹ̀ lọ́tọ̀ ní 300 láyé èsìn. Bọ́lá ti fẹ́ rí yẹn. Ẹ wọ aṣọ tó ga sára yín káwọn èèyàn rí yín kọ́ mọ̀ pọ́n léèyàn. Ìgbà lẹ máa fún mi lówó.
Inú mo jẹ́ tí ìrògùn mo ṣe jókòó yìí ẹ títí títí ìrọ̀lẹ́.
Ẹ ṣé, thank you so much. God bless you.
Ibi tá à ń lọ jìnnà.
Àkókò step kún step, kí ni gbogbo yẹn? Ibo là ń lọ?
Ibi tá à ń lọ làdé.
Johnson.
Yes.
Ibi tá à ń lọ làdé. Ilẹ̀ ọlọ́ràá.
Ọ̀rẹ́ ẹ̀ ọ̀rá wo ló wà níbí?
Listen, as for today is your day. Àti ní special gift fún ẹ. Ìwọ kan wọlé bẹ̀ yẹn kó dẹ̀ lọ gbé gift ẹ̀. Bá tán.
Èmi náà fẹ́ ra mọ́tò tuntun kan kí n gbé ní compound yẹn ni.
Package tá a dín fún ẹ ń bẹ̀ yẹn, ó lè ju mọ́tò lọ, bàálù ni.
Ẹ àwọn mọ́tò kan wà tó yẹ pé èèyàn máa wà fún ara ẹ̀ ni, ó máa róòlù ẹ̀ ni. Just go inside.
Ṣé kí n wọlé?
Kọ́lẹ̀ kọ́lẹ̀.
Ah, bí bàbá ọmọ ọ̀gbẹ́ wọn lẹ́rù.
Yíbà yíbà ní bàbá bàbá jà.
Stella, ìwọ kí ló ń ṣe bí?
Ọ̀gá, èmi ní birthday gift yín. Ẹ má worry, máa ṣe yí dáadáa because wọ́n ti sanwó iṣẹ́ mi.
Ah, ìwọ máa ṣe èmi dáadáa. Ìwọ á ṣe èmi dáadáa. Ah, ah. Kí ló dé táwọn ọ̀rẹ́ mi dé wá ṣe báyìí? Wọ́n mọ̀ ṣẹ́ tó wà lábẹ́ mi. Ah.
Kí ló dé tí Alex wá gbé mi fọ́gá mi? Ọ̀gá tí ò láìkí nǹkan bẹ́ẹ̀. Ah, ṣé mi ní lùsì iṣẹ́ mi báyìí?
But ọ̀rẹ́ náà bá dùn, Ṣiṣẹ́ yẹn. Ẹ́ ó lè ṣe mí dáadáa.
Iṣẹ́ mi nìyẹn.
Iṣẹ́ mi ẹ̀. Iṣẹ́ mi ẹ̀. Ẹ́.
Mẹ́jà. Kí ló dé?
Ìrònú ni.
Kí lẹ̀ ń rò?
Well, àwọn ọjà kan wà tí tó wà lórí omi tó yẹ kí wọ́n ti dé. Wọ́n ò lè dé. Wọ́n kò wá wò bẹ́ẹ̀. Tí àwọn olùbá ti pẹ́ mẹ́rin lórí omi kò ń dà.
Ẹ wò ó.
Kò ń dára.
My dear, ẹ ní láti gbé ọ̀rọ̀ business ọkàn tuntun bẹ́ẹ̀ yẹn. Ẹ fi gbogbo ẹ lẹ̀ fọ́lọ́run. Ẹ mọ̀, tẹ bá ti ń ronú jù, ó lè cause fún ẹ̀ tí yín o. Mi dẹ̀ ní fẹ́ kẹ́ni tí ń ṣẹlẹ̀ sí yín, please. Eh?
Ṣé my dear? Ṣé.
Ẹ jẹ́ ká nígbà pé Ọlọ́run ló máa ṣe. Kí lẹ wish láti jẹ?
Anything tí a bá ṣe náà.
Rice àti ẹ̀fọ́ rírò nǹkan.
Ok, ìyẹn dẹ̀ lọ.
Kí n dẹ̀ fi dòdò díẹ̀ sí.
Bẹ́ẹ̀ni, ẹja yẹn ńkọ́?
Wọ́n wà ní ẹja yìí kù. Ok, I will do that.
Ṣé my dear?
Bẹ́ẹ̀ ká má parọ́, ọ̀gá mi ò bad rárá. And my boss is good. Ibi tí mo fojú sí ọ̀dọ̀ gbàgbé rárá.
Yes. Come in.
Good day, sir.
What can I do for you?
Mo pè yín pè yín lánàá, ẹ gbé call mi ni, sir.
Mi ì gbé call ni. Aago mélòó ló pè mí?
Bí 7:38 ni, sir.
Táwọn oníṣẹ́ máa ń tán.
6 ni.
Orí bó stupid. Ọpọlọ ẹ̀ dẹ̀ ti lọ. Torí mi mọ ohun tó ń rò ó. Tó lọ ń pè mí ní 7:30. Ó expect kí n gbé call ẹ̀. You are stupid. Nítorí bá lè bá mi sọ join office hours before 6. Kò pè mí before 6. Forget it. Àwọn ọ̀gá ẹ̀ gan wọ́n ń pè mí. Tí bá wà lé. Ó mọ̀ pé ìwé yẹn illegal ni, very illegal. Kí ló expect? Ọpọlọ ẹ ti lọ.
But sir,
Out. Out. Ọlẹ́ náà ló máa gbé. What's wrong with that?
Ṣé òbí pẹ́ pẹ́?
Látàárọ̀ bí èmi kì í láìkọ́ tó máa ń ṣe sometimes o. Ah, ah.
Ọ̀gá, gbogbo yẹn lẹ̀ o. Iṣẹ́ kan wà lẹ́sìn. Iṣẹ́ tó ta ni, tó tík, tó kẹtàn. Iṣẹ́ tó kẹtàn ni. Wo owó eléyìí yàtọ̀ sáwọn ẹ̀rún wẹ́wẹ́ ẹgbẹ́ tá à ń rún mọ́ra lọ́wọ́ yẹn o. Ṣíkóṣìkàn kò yẹ. Eléyìí owó tó gbẹ̀mú tó kí gan ni. Mi ò ní fẹ́ ká miss ẹjọ́ tó lọ lọ́hùn, ok?
Bíyè, má bínú, má disappoint ẹ this time around o. Mo fẹ́ sinmi. Ara ń fẹ́ sinmi, PA. I need to rest.
Disappoint or waiting? Àwọn ọmọ ọgbẹ́ ẹ̀bà gbé náà. Ah, ìjọ tó ti ṣí police station wọ́n ṣí ni wọ́n ti rí. Ìsinmi báwo ń bọ́nà tí ń sinmi irú ẹ̀. Ọmọ ọgbẹ́ ìjọ tó lọ́ọ́ máa ká mi ìṣẹ̀ ọ̀tá mi ìṣẹ̀ bá dùn mí gan-an.
PA, kò lè yí ẹ. O ò lè understand. Má bínú.
Plan wo lẹ ní fún birthday mi ní month? Sórí gbà mí kéèyàn máa dákẹ́ lọ́rọ̀ ẹ̀. Birthday wo ló ṣe rí tí mi ní plan fún? Mo béèrè. Ah, ó yẹ kó mọ̀ pé màá ti ní plan fún birthday. Sórí lọ fọkàn ara ẹ̀ balẹ̀.
Owó nǹkan tí mo fẹ́ ṣe surprise mo fẹ́ fi ṣe fún ẹ.
Torí mo ti fọ́nu fáwọn ọ̀rẹ́ mi gan, mo ti ní kó má worry, wọ́n máa sùn sí free hotel. Ohun tí mọ́mì kọ̀ ni mo fẹ́ fi ṣe.
Ṣe tẹ́jú owó yẹn síbi kan? Ọlọ́run dẹ̀ fún wa ṣe, kò sí wàhálà.
Àmín.
Ta ni yẹn kó wọlé o?
Mọ́mì. Mọ́mì.
Báwo ni? Ṣàlàáfíà ni.
Adúpẹ́ lọ́wọ́.
Ó lọ bí iṣẹ́ ni.
Mo lọ, mo wá rí customer kan ládùúgbò, mo wá ní kí n yà kí n sì sọjá pàdúgbò ni.
Ee, ṣé ìyá mi.
Yes ma. Mummy, ẹ má bínú, máa pè fún mi.
Stella, kí ló dé lẹ́kọ̀ọ́ gbogbo ògbà ṣáwárí nǹkan kan fọwọ́ kọ́ wá sí wa? Ee, ṣé Ọlọ́run nífẹ̀ẹ́ ọwọ́ náà, ò ní ṣàṣe tí my dear, ọwọ́ àwọn Ọlọ́run bá mi gbọ́wọ́ ẹ̀ sókè. Have your seat.
Ah, mummy, mo ń rush ni, mo ní kí n sáré kí yé mà.
Ẹ má tí ì lọ, ẹ jẹ́ rán yín sí daddy. Ẹni kó má pẹ́ dé o, kó dẹ̀ bá mi ra nǹkan bọ̀.
Okay, ma sọ.
Ṣé ẹ lọ́mọ daddy?
All right, ma.
Ó sọ báwo díẹ̀ ìjókòó mu kankan kó ṣe.
No, mummy, ó máa dìgbà gbogbo ma ẹ ṣe.
Ah, okay, thank you so much.
Thank you, ma.
Bless you.
Okay.
Okay, bye. Ah, wọ́n yìí sì dájú ṣá. Ẹ wọ́n gbọ́dọ̀ sọ pé secretary bàbá ẹ̀ ni. Tó bá ti lè bó jẹ́ ẹ̀kan lóṣù kan, á ṣàìrí kankan gbé wá fún wa. Mo máa ní kòkòrò tí mo fẹ́ sọ. Mo ṣàkíyèsí pé ní company yìí, ọmọ kan wà nínú àwọn ọmọọṣẹ́ yẹn tí mo like. Mo like bó ṣe ń ṣe, mo like iṣẹ́ mọ́. Ó jẹ́ ọmọ kan tó yẹ pé Yorùbá máa sọ pé bíbí ire ò ṣe fowó rà. Tó bá bí ọmọ lé, tó bá bí ọmọ dáadáa nílé, tó bá dèta, ìwà yẹn á máa generate jáde lára ẹ pé ọmọ èèyàn bí dáadáa.
Ta ni?
Stella ni. Ah, ọmọ dáadáa lọmọ yẹn. Ṣé ló máa wá ṣe nǹkan tó máa ń fọ́ nìsí mi? Tó bá wá sí rí àwọn ìgbà yìí, bóyá wá lára àwọn customer yín ni o or something like that. Ṣe bí pé ọmọ yẹn ò lè wá sí ìgbà yẹn jọ kan kó má gbé nǹkan kan wá fún wa. Ọmọ yẹn rí mi bíi màmá ẹ̀.
Ah, Stella.
Tí bá wò sí bàbá ní akílódé tọmọ yìí ti ṣe dá báyìí.
Ọmọ dáadáa ni Stella, even níbi iṣẹ́ bó ṣe máa ń ṣe yàtọ̀ gan. Ó máa ń ṣe bíi pé àjọ ní iṣẹ́ yẹn ni. Ipò ló ní iṣẹ́ yẹn. Mo ti ń wo pé mo láti ṣe ọkọ ọmọdé yìí. Mo ti ń wo pé màá ṣe. Ètò rẹ̀ tí wàá láìkẹ́ yìí ló ti tí màá ṣe fún ọ ní pẹ́.
Ah, ẹ ní láti ṣe nǹkan kan fún because mo like ọmọ yẹn. Ó wù ọmọ tán kọ́ tó dẹ̀ gbè kọ́, because ọmọ tó bá ń báyàn ṣiṣẹ́, tó nífẹ̀ẹ́ èèyàn, tó tún nífẹ̀ẹ́ family èèyàn, irú ọmọ bẹ́ẹ̀ kéèyàn náà rí gẹ́gẹ́ bí ọmọ ni.
Máa ṣe nǹkan.
Ah, ó better.
Máa ṣe nǹkan.
Ẹ̀sìkẹ̀ àwọn olú àwọn bẹ́ẹ̀ wọ́n ṣọ̀wọ́n.
Lẹ́jọ́ mẹ́ta yìí, àwọn nǹkan ṣẹlẹ̀ ní company tí mi like. Nígbà tá a dẹ̀ wá bẹjú wò, a rí pé sales and marketing ẹ̀mí targeting kí ló ṣẹlẹ̀?
Sir, nǹkan tí mo notice ni pé àwọn client wa ọkọ̀ bẹ̀rẹ̀ sí ní step back, wọ́n step back ni, sir.
Ọkọ̀ step back, wọ́n step back. Mo PR, kí ni orí sọ́sìn?
Ọ̀gá, same thing lèmi náà notice o. Mo try láti béèrè lọ́wọ́ àwọn customers, àwọn ò rí nǹkan kan sọ, so mi ì mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ àti pé sir, ẹ má bínú sir o. Nǹkan tí mo rò pé ó lè fa nǹkan báyìí, ogun ìdílé ni, sir.
Ìwọ ogun ìdílé àbúrò pé?
Ó lè jẹ́ kan náà àwọn tàbí wọn bíbá lógun ìdílé yọ lẹ́nu, sir.
Kò sí problem tí ò ní solution. Even ogun ìdílé solution wà o. So therefore, Sarah,
Yes, sir.
with immediate effect, ìwọ ni sales and marketing manager. And marketing manager. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ̀yin tó kù. Bẹ́ẹ̀ tá a bá tún wá wo kéré tí ò bá tún ẹ̀ bá tún meet target. Tó ogun ìdílé bá ṣe ń bá yín jà, ẹ̀ máa lọ last ni. It's alright. Gbogbo yín ẹ pàtẹ́wọ́ fún Stella. Ọ̀gá yín tuntun nìyẹn tí ìbálẹ̀ láìpẹ́ lè mú resignation yẹn wá sọ́fíìsì.
Ẹ má jà fún mi lẹ́sọ̀ nítorí pé mo rántí pé ńgbà náà lọ, ọmọ Stella tá à ń sọ̀rọ̀ ẹ̀, ìgbà tá a bẹ́ẹ̀ sọ yìí pé kò promote ẹ̀ níjọ́ yẹn àná, níṣẹ́ ló gbé parí. Ká má bẹ́ẹ̀ sọ o, ò fẹ́ kẹ́ni kankan ní wá dá sọ̀rọ̀ ẹ̀ rárá rárá rárá. Ẹ wá yà mí lẹ́nu pé ṣe ló kàn dé ń promote ẹ̀ bẹ́ẹ̀ tó jẹ bàbá jẹ bọ̀. Ṣé wo ò sí ń bẹ̀ ni?
Ṣé bí a bá a sọ títí títí ń gbà yẹn ẹ́ Pé ọmọ yẹn ní àwọn nǹkan tó yẹ kó fi promote ẹ̀, àmọ́ kó ní ká mẹ́ni kúrò kó sọ lọ́mẹ.
Gbà náà.
Yes.
Ó wá yà mí lẹ́nu pé ọ̀rọ̀ wa yí padà.
Kí wàá ló dé gbà náà wá kọ́? Kí ni tí ń bẹ̀?
Lẹ́nu ẹ̀.
Ẹ mọ̀ pé ìgbà yẹn mi ì tí ì wọ́n ọmọ yẹn dáadáa, mi ì rí potential kankan. Àti mo wá fojú àgbà wò ó, tí mo fọwọ́ àgbà bá potential pọ̀ bẹ́ẹ̀.
O lè ní ẹ Johnson. O lè ní ẹ Johnson. Mo dẹ̀ mọ̀ dájú pé wàá ti mọ̀ sàn.
Ẹ wí ẹja fọ̀rọ̀ yẹn lẹ̀, ẹ gbàgbé ẹ̀.
Ọmọ yẹn ní potential tó wà
Fìyẹn lẹ̀ àwọn ohun tí mo ní kò pè kọ́.
Ṣé wọn ò tí pè wọ́n ni?
Ṣé èmi ló ní the client? Wọ́n ló máa kó wọ́n náà.
Since tí wọ́n ti ní àwọn máa pè é, kò jẹ́ kí èmi pè wọ́n mọ́. Èmi á pè wọ́n jẹ́.
Àwa di mélòó tó ti mú náà sàn?
Àdàkọ kí báyìí ló ń tiẹ̀ ọ̀nà ìlú dé mi o.
Máa fọ̀rọ̀ bó mọ́lẹ̀.
Mi ì tí mọ̀
Ẹ ká fi ọ̀rọ̀ lẹ̀. Mo fẹ́ rí ẹ̀yìn kìíní. Mo fẹ́ rí ẹ̀yìn.
Bímpé, àbúrò nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́fíìsì yìí. Stella dẹ̀ fẹ́ sọ̀rọ̀ ẹ̀ dẹrù jẹ̀jẹ̀ sí wa lọ́rùn. Kí ló dé?
Wo, kò sí nǹkan tá a máa ṣe sí o, since tẹ́ pé ẹni tó ní iléeṣẹ́ ní nǹkan tóun fẹ́ nìyẹn. Ó dẹ̀ ti ní ẹni tí ó bá ti lè faramọ́ kó máa lọ ilé wọn, mi dẹ̀ tí ìríṣẹ́ ń bò mí. Ah, ká máa wò wọ́n ràn o.
Ẹ̀yin rojọ́ lọ́fíìsì àbí ṣé nǹkan tó ń sanwó fún yín fún nìyẹn?
Ọ̀rọ̀ Stella la máa ń sọ.
Stella má ti di nǹkan mímọ́ wa lọ́wọ́ ní ọ́fíìsì yìí. Bó ṣe báyìí fẹ́ máa wo bébì yìí lélẹ́yìí tó sọ̀rọ̀ ẹ̀ di ọ̀gá mọ́ wa lọ́wọ́. Ó wá ṣe bẹ́ẹ̀ ni pé òun gangan níyàwó ilé ọ̀gá. Bó kí ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò yé mi, kí lọ́mọ yẹn gbójúlé gan-an. Ẹ mọ̀ pé ọ́fíìsì kan lèmi àti ẹ̀jọ̀ wà tẹ́lẹ̀. Eléyìí tó bá rí mi tó máa ṣe bẹ́ẹ̀ ni pé òun ò tiẹ̀ mọ̀ mi rí. Tí bá kí ẹ bí pé bébì kò kí ń dá mi lóhùn.
Nígbà tí wọ́n sọ PA tọ́jọ́ close gan-an, wọ́n ti di ọ̀sán àtòru.
Ìyẹn nǹkan tí yẹn jẹ́ lóyò ẹ̀wọ̀n. Pé yẹn pé òun láìka fẹ́.
Ẹ kú àpérò o. Ẹ lẹ, ẹ pẹ̀lẹ́, ẹ kú mítìnì.
Mítìnì la sọ fún yín pàǹṣì.
Ọ̀rọ̀ mítìnì kan síbi ọ̀rọ̀ Stella lẹ́ ń sọ sẹ́rí gbogbo nǹkan tẹ̀ ń sọ lèmi ń gbọ́n bí tí mo dúró sí. Ẹ wo bí ẹ wo sẹ́rí Stella bó ṣe wà ó bẹ́ẹ̀ mi lẹ́nu sẹ́yìn ni yóò sì fi mí lẹ́sẹ̀nu sẹ́yìn lọ ni ẹ̀yin lẹ́gbẹ́ra yín.
Lọ́nà wo?
Ọ̀sẹ̀ sórí ẹ kàn bẹ́ẹ̀ mi wá ṣe ń jì kan tẹ́ ń bá lẹ́nu wa ti bá padà dé báyìí ìgbé àfẹ́wé ni.
Ẹ dúró, bí èló ni ká wá fún yín báyìí sí?
Ẹ fún mi 20,000.
Kí ló dé? Ṣé plane lẹ fẹ́ wọ̀ lọ?
Ẹ jọ, èló là ń gbà gan ní ọ́fíìsì, èló lọ̀gá ń sọ?
Ẹ̀rọkọ́pítà ni mo rò pé fẹ́ wọ̀. Ara wọ́n wà wọlé. Ara nǹkan tí Stella fúnra ẹ̀gbọ́n ò nínú o. Tó bá yẹ pé òní mo béèrè owó yóò sáré mu wá. Ẹ mọ̀ pé tẹ bá fẹ́ mi lówó tèmi bá fi lè lọ tèmi dé. Ọjà má jẹ mí nà. Sẹ́rí bó ṣe wà ọ̀sán kan òru kan lọ́gọ́ wọ́n kàn dẹrù ẹ̀ ta ni pé ó yá Stella o, eléyìí tó sí ní iṣẹ́ ìtì tó máa lọ o.
Èmi bí mi ṣe wà yìí, mi ò ní ₦1 tí n fẹ́ fi ṣe nǹkan sí anybody. Mi wá lè sọ tẹ́yìn bá lówó.
Ta ni? Ta ló lówó tó fẹ́ fún wọn? Èmi ò ní ₦1 tí máa fún wọn.
Ara tá à ń sọ rè o, ẹ̀yin yẹ́sì lẹ́fẹ́ ẹ fẹ́ lọ jìnnà lẹ́ẹ̀rí 20,000 wọkọ̀ eléyìí ṣe pé èmi fẹ́ wọ̀ lọ.
Ẹ má wọlé, ẹ má wọlé, ẹ má wọlé. Ṣé irú ọ̀rọ̀ Stella èmi ti fà lọ́nà lọ́wọ́ báyìí.
Irọ́ irọ́ mọ̀fà lọ́nà lọ́wọ́ o, torí pé òun náà ó lè súnmọ́ Ọlọ́run o. Sẹ́ni tó bá fọwọ́ Ọlọ́run lè gbàgbé ọ̀rọ̀ ẹ̀sẹ̀gbẹ́ kan bẹ́ẹ̀ àwa tá a máa rán Ọlọ́run létí pé ẹ wèrè kan wà bí kan, wèrè kan wà bí kan lélẹ̀ ẹ kíni.
Ọlọ́run àti Ọlọ́run pé kó tó mú yàn, Ọlọ́run máa mú Stella.
Ọlọ́run ò pé méjì.
Wọ́n máa ṣiṣẹ́, ẹ má wọrí.
Ẹ Ọlọ́run àtijọ́ náà lọ́lọ́run ò sí i ẹ̀yẹ́ mú wá sẹ́ni wọ́n lè kékeré kíni Stella.
A lè ṣiṣẹ́ lórí ilé náà. Ní láti lọ àmì ẹ̀dẹ̀.
Okay.
No, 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 no. Ní láti àmì ẹ̀dẹ̀, tó bá ti àmì ẹ̀dẹ̀ jẹ́ kí n mọ̀.
Okay, any addition, ma?
Just amend it.
Okay, because tó bá jẹ́ pé anything wà, you know I'm here for you.
All right. Okay, thank you.
Oh. Stella Piggy. Báwo ni kò jẹ́? Ṣé wọ́n okay?
All right.
See, there's something I want to discuss with you.
Kí ni kan náà?
You see, attitude there sí other staffs. I mean, àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́. Ah, it's like they are complaining on it. Okay? Wọ́n ní pé o ti ń harsh. Of course, gbogbo àná la mọ̀ wípé ó possible káwọn briefing kéékèèké kan máa wọlé torí pé àgọ́ alájọ mọ̀ pé receptionist to marketing. Ah, ó rí bákan now. But I want you yourself, eh? Go take it slow, easy, jẹ́jẹ́, take it slow, you get. Kọ́ máa lọ tag ẹni o, wọ́n máa tag ẹ gan ni. Eh? Please, slow down.
Treat wọn like human beings. Hmm? Wetin dey happen?
Ṣé o fẹ́ máa sọ history fún mi sí?
No, now, no, now. You see, mi lè sọ story ẹ̀ now, but gbogbo àná làjọ mọ̀ wípé ah, bó ṣe yẹ kó rí kó yẹ kó má lọ sọ ẹ lẹ́nu ni. Ó mọ̀ pé ilé ayé burú bẹ́ẹ̀ yẹn, everybody lórí lane ẹ̀ ni, ẹni tó wà ní BRT, ẹni tó wà ní fast lane, ẹni tó wà ní middle lane, but tó wà lọ́ra yín pé bóyá Ọlọ́run lo position fi ń wọlé inú lane, àwọn ọmọ anything can happen o. Easy, jẹ́jẹ́, take it slow. Hmm?
Sórí ibi téèyàn ti ń téèyàn lọ́rùn rẹ̀, kò sí anybody tó lè tọmọ aráyé lọ́rùn. Ìwà tèmi wù mọ́ láìkẹ́ bẹ́ẹ̀, ẹni tó bá wà òkè pẹ̀lú ẹ̀, ó lè kọ lẹ́tà wá, á dẹ̀ fi lè ṣẹ́ ńlẹ̀, simple.
Actually náà, lóòótọ́ kò sẹ́ni tó lè tẹ̀yàn lọ́rùn, ìwẹ́ ń tèmi lọ́rùn, but ó mọ̀ kó má lọ di pé wọ́n lọ ń sọ ẹ lẹ́nu. Ah, tó bá di pé wọ́n ń lé ọ̀kan lọ torí tiẹ̀, ó mọ̀ pé stigma burúkú nìyẹn, stigma burúkú ni. Okay, please, easy, jẹ́jẹ́, take it slow. Ọmọ mi, ó yẹ ká ríra rọ̀ lẹ́nà. Hmm?
Ọ̀rọ̀ daddy mi mo ṣe pè yín o.
Kí ni daddy yín ṣe?
Láti bí one week nsìn, daddy mi ò wálé, wọn ò dẹ̀ pick call èmi àti mummy. Kíní yẹn wá ń jẹ́ nǹkan tó jẹ́ pé ó ń ba mummy inú jẹ́ jù. Òun mo ṣe pè yín pé mo fẹ́ rí yín sà.
Ẹ kí ló wá ṣẹlẹ̀ sí Johnson báyìí? Ẹ ọ̀rọ̀ Johnson má ti wá fẹ́ di nǹkan mi. Sórí bí o ṣe pick call títí yín, bẹ́ẹ̀ náà ni o ṣe pick tàwọ̀ ọ̀rẹ́.
Ẹ́?
Yes, bí o ṣe gbé call yín ni o ṣe gbé call títí wa náà. I don't know. Ọ̀rọ̀ ẹ ti fẹ́ sú gbogbo wa báyìí. But èmi ò tẹ̀ wá mọ̀ pé ó títí wá bá débi pé kó má wálé wá sùn.
Wọn ò wálé o. Wọn ò wálé. Ojoojúmọ́ ni mummy fi ń ronú wọn. Ẹ mọ̀ pé àwọn àti wọn náà láti ilẹ̀ five and six ni wọ́n. I don't understand. Kò yé mi rárá.
Ìgbà wo wà ní gbogbo pálapàla yìí bẹ̀rẹ̀ sí Johnson? Ẹ́ ẹ́ kí ló ń ṣẹlẹ̀ gan? Kí ló ń ṣẹlẹ̀ sí Johnson gan? Ìgbà tí bá ní mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí daddy, mò ń parọ́ fún yín ni. Mò ń parọ́ fún yín ni. Ọ̀rọ̀ ẹ̀gbọ́n ti sú àwọ̀ rẹ̀. Anyway, no problem. Nǹkan tí màá ṣe ni wípé màá find time láti lọ yọjú sí i.
Better o.
Ẹ fọkàn yín balẹ̀. Bá a sọ fún mummy yín pé kó fọkàn balẹ̀, pé màá yọjú sí i. Nǹkan tí bá bá bọ̀ bẹ̀, màá pe mummy yín. Bọ̀ kó má ronú o, kó má jẹ́ kí Johnson gbóhùn lẹ́mìí sókè o. O ti gbọ́? Kó má ro tọ̀rọ̀ Johnson o. Bọ̀ mo mọ̀ pé nǹkan tó lọ sókè, ó pẹ́ ó yá, ó ń bọ̀ wálẹ̀. Ó ti yẹ ní kó fọkàn ara ẹ̀ balẹ̀. Lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa ṣe.
Ibi tí ọ́fíìsì mi wà yẹn ti jìnnà jù. Mo fẹ́ ká súnmọ́ra wa, ká máa ríra wa time to time. Ibi tí accountant wà yẹn, ó ì súnmọ́ ẹ̀ náà. Accountant lè lọ ìsàlẹ̀ kémi wà ń bẹ̀.
Ẹ ẹ ti problem náà. Nítorí ẹ kó ti ṣe kókò sọ fún mi. Ọ̀ àjẹbí ni màá máa gbé bẹ́ẹ̀ gbé chair ni. Lọ́kàn memo kan from the office of the chairman kó lé kúrò bẹ́ẹ̀.
Better.
Ẹ kọ́ sà.
Alex, orí pé o gọ̀. Ọ́fíìsì mi ló já ọbẹ̀ yẹn nítorí pé call ṣé president ló call mi.
Òpònú ni ẹ́, ó ti gọ̀ jù, amukú mẹ́kọ̀ọ́ ni ẹ́. Kí ni problem ẹ? Ta ló pè? Kọ́ àwọn ló lè wà important ju kọ́ tá à ń ṣe bíbá yìí lọ. Ó dẹ̀ ó jálẹ̀ kó sílẹ̀ kó pípọ́ ọ́fíìsì ẹ ló wọ̀. Ó máa gọ o. Ọ̀dẹ̀ ni, òpònú gidi ni ẹ́. Bó ṣe ń wò mí, ṣó fẹ́ nà mí ni? Kí ló há ẹ lẹ́nu? Ó yá kà á tán. Àjà yá màkà. Ọ̀dẹ̀ ni ẹ́, ọ̀dẹ̀. Ó já wọlé bí ọ́fíìsì ẹ ló wà. Ṣé ọ́fíìsì ẹ ní bíbá yìí ni? Kọ́ òun ló fẹ́ gbé wá tó important ju kọ́ tá à ń ṣe bíbá yìí lọ. Òpònú ni ẹ́, PA. Òpònú gidi ni ẹ́. Next time tó bá já wọlé báyìí, iṣẹ́ máa bọ́ lọ́wọ́ ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀. Jáde, just get out.
Ó wọ́n kọ́ tó sọ ni.
Ìta.
Ìtajọ. Out. Go out. Wọ́n ti lọ́wọ́ lọ́wọ́ tó wọ́n ti fà wọ́n mọ́ra. Wọ́n ti wọ́n ti rí ọmọ.
Òpònú.
Wọ́n máa ń wá ìgbẹ́rù náà. Idiot. Jọ̀wọ́ má bínú jẹ́rìí máa jẹ́.
Ẹ̀hẹ́n, baby, nǹkan tá à ń sọ yẹn ọ̀la ni o.
Ìyẹn lọ kọ memo jèrè má dàbí láàmú. Kọ memo kó lè kó mẹ́.
Better, that is my darling.
Can't even understand the sentence.
Ọ̀gá, bí a kẹ́ wo dáadáa because gbogbo necessary adjustment tí Stella point out sí ni mo ṣe.
Kí n wo dáadáa? Mi rí tẹ́lẹ̀ ni.
There are no errors there.
Karùn-ún bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ̀rọ ìnà yẹn. Àní òyìnbó tẹ́ ẹ kọ́ kò dáa. Ó lè ṣe wọ́n wá sọ òyìnbó, sọ òyìnbó gidi. Tó bá dẹ̀ ní sọ òyìnbó, sọ Yorùbá. I don't understand it. I know you were a graduate. Lọ́kọ̀ kí ni fún mi, my friend? My friend, no, I just leave.
All right, sir. I will. Máa mú àpàdà sí.
Johnson. Ìdí tí mo wá fi rí ẹ ni pé a lè máa bára wa rìn ká má lè bára wa sòótọ́ ọ̀rọ̀. Gbogbo ìhùwàsí ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí n bá sọ pé ó yé mi, mò ń purọ́ fún ẹni o. Ìwà ẹ ti change. Johnson, you are not yourself again. O ti change pátápátápátá. Look here, Johnson, kí ló dé tó fi àwọn family ẹ sílẹ̀ tó wá sábà Stella, Stella, Stella? Ẹ́ ṣé a fẹ́ sọ pé ọmọdé ń ṣe ẹ ni? No, it's not done. Eh? Fi family ẹ lẹ̀ nílé tó wá sábà Stella bí.
Mo fi family lẹ̀, mo á kí ló máa ń ṣe tọrọ kí n tètè yí ẹ. Máa yìí tí má close níbi iṣẹ́ tí mo lọ sọ́dọ̀ Stella, mo lọ sọ́dọ̀ family mi ni. Finish.
Wo Johnson, ó dàbẹ̀ ní pé wọ́n ti get ẹ̀. Á better fún ẹ kó lọ bá àwọn family ẹ padà lé. Ṣé o mọ nǹkan tó ń ṣe mọ́ ni? Tó ti lose làákàyè ẹ ni? Stella mani.
Ah, ọlọ́rẹ̀. Oya, owó ọ̀rọ̀ tó ti sọ fún mi yá sọ ṣe ju ẹ̀. N tó sọ ni pé o ò kì í ṣe family mi. Pé there is another family elsewhere. Mo ní I don't know about ìwọ. Kí ni wọ́n rí sọ́sọ́ rẹ̀?
Are you not a man? Èmi pẹ̀lú ẹ̀ là ń sọ̀rọ̀ náà.
Honourable, ẹ dẹ̀ disappoint me. Torí pé ẹ jẹ́ ọ̀rẹ́ Johnson, òun mo ṣe dákẹ́ látijọ́ ẹ̀ tí mo wò yìí. Mo rò pé ẹni yìí ní mi mọ̀ pálábùkù ní. Ṣé ẹ rọ̀rọ̀ tó sọ yẹn? Anytime tí mo bá gbọ́ rẹ̀ again, ah, ẹ mọ̀ pé Stella ló ń bá yín sọ̀rọ̀. And henceforth, mo fẹ́ rí yín lọ́fíìsì mọ́.
Johnson.
O gbọ́ ọ̀rọ̀ tó sọ.
Mi ò gbọ́.
Tó o bá move, máa pè security fún ẹ.
Ṣé o mọ ibi tá a ti ń bọ̀ ṣá? Ṣé o mọ ibi tá a ti bẹ̀rẹ̀?
Mo honourable ní mo smart gan ni o.
Tó ń bá mú ẹ, ṣé ó mú làákàyè ẹ ni? Because kò yé mi.
Please tell him to get out.
Wọ́n ní kó máa lọ.
Ó ti wá yé mi.
Kí ni?
Mo rí i pé wọ́n ti get ẹ̀. Wo àwọn ayé tí ń bẹ́ fa o. Kì í ṣe fault ẹ, ṣó mọ̀? But ibi tó ti wọ́ wá, ó ti wá yé mi. Wò ó, wọ́n ti pọ̀n ẹ́, wọ́n ti fọ́n ọ̀jà mọ́. Ọlọ́run jẹ́ o bọ́ ń bẹ́ o.
Get time. Ìwọ kò get rẹ̀.
Of course.
Get rẹ̀. Tí o bá jọ rẹ̀ gidi, ṣé ìwọ ló yẹ kó máa wá antagonize mi bí? Máa lọ máa yẹ jọ. Ẹ̀jẹ̀ báwo ni jẹrẹ?
Mo fẹ́ rí ẹ pẹ̀lú àwọn òfin ẹ̀.
Beauty, kí ló dé, ò jẹun ni?
Mi ò jẹun jàre.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Inú mi ò dùn rárá. Lórí ọ̀rọ̀ daddy mi. Ó ti ń lọ bí 2 weeks sí tí daddy mi ti wálé wá sùn. Mo dẹ̀ ń pè wọ́n, wọn ò pick call. Mummy mi náà ń pè wọ́n, wọn ò pick call. Wọn ò dẹ̀ lè ṣe ní èdè kán má gbọ́ voice mi.
Ṣé kò lè ṣe pé bóyá mummy ṣẹ̀wọ̀n?
Mummy mi ò ṣẹ̀ wọ́n. Látijọ́ tí mo ti gbọ́n ojú, tí mo ti mọ mummy mi àti daddy mi, wọn ò jà rí. Then question tó tún béèrè yìí, èmi náà ti pe mummy mi, mo ti bi wọ́n. Wọ́n ní àwọn ò jà. Then mummy mi ò ń fi nǹkan pamọ́ fún mi. Wọ́n máa sọ bó bá ṣe jẹ́, mi ò sure pé àwọn méjèèjì ń jà.
Ó ga o. Èmi mo tún rò báyìí. Mi bá ní kó lọ bá daddy lọ́fíìsì. Bóyá tó bá tún ríra yín ní wọ̀nà, wọ́n á lè ṣàlàyé nǹkan tí wọ́n fi wá sílé.
Mo ní mò ń pe daddy mi. Mummy pé wọ́n, wọn ò pick call. Ṣé ẹni tá a pè tí ò pick call la máa wá dé ọ́fíìsì wọn ló máa welcome mi?
Ah, ó ga o. Wo, mi fẹ́ kí yẹn weigh ẹ down. Ṣó ti gbọ́? Wo, mo nígbàgbọ́ pé Ọlọ́run á fọwọ́ tọ́ wọn lọ́kàn.
Wọ́n á realize, wọ́n á wá sílé. Ó yá, mu drink ẹ̀yin wá ní kó má mu drink náà. Ó yá.
Ṣé ọmọ tí mò ń sọ yìí, ọmọ tó ṣe ń pé ìgbà tẹ́mi ti wà ń London pẹ̀lú chairman, ó sì ń wá àwọ̀tẹ́lẹ̀ rìn kiri ni. Ó wá di pòkè fine adébíṣẹ́, mo tún sínú ẹ̀ǹbíṣẹ́ o, mo sínú ẹ̀ǹbíṣẹ́ o. Ó wá mojú ọ̀nà tán, mo fi sí line, mo fi sí line, ó mojú ọ̀nà tán, ó fẹ́ mọ̀nà jẹ mí lọ, ó fẹ́ rọ́ mi sẹ́gbẹ̀ẹ́, ọ ó tẹ̀ tí rọ́ mi sẹ́gbẹ̀ẹ́ ni, mi ì mọ nǹkan kan ṣe mọ́. Mo á rò pòkè kí ló fẹ́ ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n gbá tiẹ̀ lọ. Ẹ wo, ẹ bá mi kàn ṣe nǹkan kan ṣá, mo kàn kí n kàn ṣe nǹkan kan, kẹ́ kàn wá nǹkan kan tẹ máa ṣe ṣá, bó tẹ ṣe kó tẹ ẹ kò yẹ kọ́wọ́ kan rọ kẹsẹ̀ kan rọ, ẹ get bọ́tẹ́ bá lè ṣe yẹ, ó yá kẹ́dẹ̀ ó yẹ yín náà, ẹ ṣáà kàn wá nǹkan kan ṣe sí i.
Ẹ alàgbà, mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ pátá. Kí ni orúkọ arábìnrin náà?
Orúkọ jákujàku kan báyìí ló ń jẹ, orúkọ àwọn ọmọ Ìgbò kan báyìí ló ń jẹ, Stella ló ń jẹ, Stella, Stella kò fáyìn o, gbogbo Stella tí mo mọ̀ náà fáyìn, kò fáyìn rárá.
Ó dà, ẹ jẹ́ kí a gbàdúrà, gbogbo nǹkan tí ò yé wa Ọlọ́run á fi yé wa. Bàbá fàgbára rẹ̀ hàn nínú ayé wa o, bàbá fàgbára rẹ̀ hàn kí gbogbo aráyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ohun ayé gbogbo. Bàbá fàgbára rẹ̀ hàn, bàbá fàgbára rẹ̀ hàn wá o, bàbá fàgbára rẹ̀ o, bàbá fàgbára rẹ̀ hàn wá, bàbá fàgbára rẹ̀ hàn wá.
Àmín, àmín.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára Jésù. Bàbá dúpẹ́ gbọ́gà yìn ológo, bàbá ẹgbọ́pẹ́ gbà yín, bàbá ẹ dáríjì wá ẹ̀ṣẹ̀, bàbá ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀, ẹ̀ṣẹ̀ ní ìṣẹ̀ṣẹ̀ ní ìrò, ẹ̀ṣẹ̀ tàmù ìtàmù, ní orúkọ Jésù ẹ dáríjì. Bàbá gbogbo ọ̀nà, gbogbo ọ̀rọ̀ yìí Ọlọ́run, bàbá gbogbo ọ̀rọ̀ yìí Ọlọ́run, èyí tó bá ti ṣókùnkùn sí wa, Olúwa ẹ tàn mọ́lẹ̀ sí i, ẹ tàn mọ́lẹ̀ sí i, ẹ̀mí mímọ́ ẹ tàn mọ́lẹ̀ sí i, ẹ̀mí mímọ́ ẹ tàn mọ́lẹ̀ sí i, Jésù agbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Arákùnrin, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó kọjá bí wọ́n ṣe rò lọ. Ó níṣẹ́ tó máa ṣe, ó máa lọ nínú àwẹ̀ ọjọ́ 7 àti àdúrà, ó máa bá Ọlọ́run rẹ sọ̀rọ̀ gidigidigidi lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ó máa sọ fún Ọlọ́run wípé àṣírí ìkọ̀kọ̀ kí Ọlọ́run kó tú fún ẹ, gbogbo ohun tó ń ṣòkùnkùn tó sápamọ́ fún ẹ, kí Ọlọ́run kó tàn mọ́lẹ̀, kó tàn yíká. Nítorí ìdí èyí, wàá lọ nínú àwẹ̀ ọjọ́ 7 pẹ̀lú àdúrà. Àwẹ̀ funfun ni o, ò ní jẹpo, ò ní jata, ò ní jẹyọ̀, ò ní jẹ nǹkan kan ju nǹkan funfun. Aago 6 di aago 6, tó bá ti bẹ̀rẹ̀ lónìí aago 6 nírọ̀lẹ́, ó tún di aago 6 nírọ̀lẹ́ ọ̀la kó tó jẹun, bí kò mu gàrí, bí kò jàgbọ́n, bí kò jẹ̀kọ́, kò sí nǹkan ju bẹ́ẹ̀ lọ, àbí èso.
Esma, Esma, ṣe rí tàdúrà tẹ sọ yẹn, mo láìkẹ́, mo lè gbàdúrà bó ṣe rí àwẹ̀, èmi láìkẹ́ oúnjẹ, mo láìkẹ́ oúnjẹ gan àti mímu. Àwẹ̀ kò tún ní sí àwọn ọmọ yẹn. Ẹ wo, ẹ bá wa wá wọn kọ nínú ṣọ́ọ̀ṣì bí ta máa fún lówó, tó máa ṣe kí ni, tó máa bá wa gbàwẹ̀ yẹn, a máa fún wọn lówó gidi o. Ẹ yọ tàwẹ̀ yẹn kúrò mẹ́, ẹ yọ o.
Arákùnrin, ó máa mọ nǹkan tó fi ń ṣeré. Kí èèyàn kan bẹ́ẹ̀ gbàdúrà, kò sí ẹni tó fẹ́ bẹ́ẹ̀ gbàdúrà. Ò bá dáa kó gbàwẹ̀ kó má bàa gbàwẹ̀, ò bá dáa kó gbàdúrà kó má bàa gbàdúrà. Nǹkan tó ti bàjẹ́ kó má bàjẹ́ ju báyìí lọ, nǹkan tó dára kó má bàa bàjẹ́ rárá. Nǹkan kan ni mo lè ṣe fún ẹ, mo lè darapọ̀ pẹ̀lú ẹ nínú àwẹ̀ náà, kájọ máa gbà á. Tó bá dẹ̀ ti ń gbàwẹ̀ náà ní ojoojúmọ́ fún ọjọ́ 7, ṣọ́ọ̀ṣì yìí ló máa wá láti máa break.
Tó bá ti di 5, kò ti wà láyìíká. Tó bá ti dago 6, á ṣe àdúrà, wà dẹ́ break. Mo mọ̀ wípé lẹ́yìn àwẹ̀ àti àdúrà yẹn, Ọlọ́run á jẹ́wọ́ agbára ẹ̀ nínú ayé ẹ̀. Tí ò bá gbàwẹ̀ yìí, tó ò gbàwẹ̀ àtàdúrà yìí, nǹkan tó bàjẹ́ kó má bàa bàjẹ́ jù báyìí lọ. Àlàáfíà.
Ọ̀nìyàn mi òkèlè.
Ah, òkè mẹ́sì.
Mo débẹ̀ ni sọ fún mi pé bí ìlọ ti mi rìláàsì.
Wo ibi bá la rìláàsì sí jàre.
Kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́ náà?
Mo wà. Òkè mẹ́sì.
Ibi rèé o.
Tèmi bá ti fẹ́ ṣe fàájì báyìí tí mo fẹ́ kó lára àwọn yòókù, ibi bá ní àwa jókòó sí tí màá máa ṣe fàájì tọ̀dọ̀ tèmi ní fẹ́rẹ́fẹ́.
Ọ̀sán àbáwọ́dá yìí rẹ̀ jẹ náà.
Àrùn àìkẹ́ wa nìkan ṣe ká kú ni.
Èmi kẹ́yìn kẹ́mi ṣeré jáde ní gbìgbì bọ̀bọ̀ bọ̀bọ̀ dúdú ni kò bá ti dé ọ̀dọ̀ rẹ̀ aníbẹ̀ ni. Ìyá kúrò níbi iṣẹ́ rí ni.
Ẹ sorry, ó ní tèmi bá fẹ́ ṣe fàájì tèmi mú.
Jẹ́ kí èmi náà ṣẹ̀ṣẹ̀ ẹnu lọ́wọ́ ìgbà yẹn. Èmi náà fẹ́ ya, mo fẹ́ la wá nǹkan ọ̀hún kí n sasọ́ fún mi.
Tọ́tọ́ bá ń gbọ́ sasin brown, ìwọ sasọ́ fún. Ah, ṣé ò wá sí kí ló dé? Ẹnu sọ́lù ẹ̀kọ́ wa, kí ló ń wá kí?
Ẹ bá kúkú ṣe mo mẹ́rin gírí ìwọ náà mọ ìbí láì kékeré máa rìnrìn ránà kí n bá di dọ́dọ̀ rẹ̀ àbí kí mo lọ síbòmíràn ó ti tán rí ni, ṣùgbọ́n kò mọ̀ bọ́bọ́ dúdú ni. Ẹ fẹ́ sí géètì kó bá dẹ̀ ti débi sábì yẹn lèmi náà mọ̀mọ́ máa yá mo fẹ́ lára nǹkan jẹ́.
Ẹ wọ́n ò lè dààmú ara ẹ kiri, wọ́n sọ eléyìí náà.
Ó ti àdìbí.
Eléyìí náà ti
ká máa sasọ́ fún bẹ́ẹ̀ èyí sì wàhálà. Àì mo mọ̀ pé gbọ́ ìròyìn kankan mi lọ nígboro.
Kí ni?
Ọyí ìkan bẹ nínú staff mi níbí kó jẹ́ pé òun ló dẹ̀ mí jọ̀gá bẹ́ẹ̀ ọ̀yọ́ mi jàyé rẹ̀ lọ́dọ̀ ọmọ òun kí mo mẹ́rin pẹ̀lú statement ni o.
Stella ló ń sọ. Ọ Stella, ọmọ nǹkan tó dùn mí jù, Stella tó jẹ́ pé nígbà tí wọ́n gbà sí, ó bá mi lè sẹ́yìn ni o, ó bá èmi lè sẹ́yìn ni o, ó bá mi lè sẹ́yìn, ó sì fi mí lẹ̀ ni, àmọ́ kò sí wàhálà, èèyàn bíi mẹ́ta ló ti sáàkì. Sọ́ọ́rí ọ̀gá sí ni ọ̀gá, èmi ò mọ̀ nǹkan tí ń ṣe ọ̀gá. Ìdí olórí burúkú tí ń gbé káàkiri ni o, ìdí olórí burúkú tó dàbí bọ́mbà mọ́tò òun lọ̀gá rí tọ́gá náà fífọ́ o ọmọ mẹ́ta.
Ṣé Ṣé ṣe ọmọ kí ó ga kó dàbí ìdílé dàbí di àbọ̀.
Ọtí gẹ̀tẹ̀ tó bá jẹ́ gọ́gù ọmọ yìí gan tó jọ tọ̀nbọ́ báyìí, bíi tọ̀nbọ́ báyìí ni kò tún ṣe èèyàn tó fáyọ, àmọ́ ìdí olórí burúkú tó ranjú mọ̀gá, èmi ò mọ̀. Ìdí olórí burúkú mà ló fi mọ̀ ń sáàkì àwọn èèyàn tó fi gba iṣẹ́ lọ́wọ́ àwọn èèyàn.
Ṣé èyí pé àbùdíṣẹ́ lè wọ náà kúrò níbi iṣẹ́ rẹ?
Èmi kí ló ń fi mí pè yìí? Èmi ibi ló bá mi bí ló fi mí lẹ̀ sí lọ tí Ṣàngó bá ń paràbà tí máa ń fàrókò ya bíi ti gílà tèmi kàn àwọn ibi tí mo ti wá ní ẹ sami ganja ọjà ò lè jẹ mi.
Ẹ lífi ẹ.
Ẹ Kí ló ń sọ yìí?
lífi ẹ. But
Ok, máa sọ́rí bọ́ sí wò mí, akànjọ́ ṣiṣẹ́ kí ni má jẹ́ kí ogun dèmi àti ẹ̀pọ̀ o, tógun bá dèmi àti ẹ̀pọ̀ lọ́mọdún èèyàn tí mo jẹ́.
Mọ́jọ wúwa o.
Kí ni?
Òkè mẹ́sì lọ́mọ lórí ogun kúmọ́.
Ẹ
sọ olóògùn ni.
Mo dáhùn ó kéré sí. Tọ́rọ̀ bá wọn dọ̀rọ̀ ogun àbí ká máa jagun mọ́mọ́ fi mí ṣeré. Ọmọ bí tí mo ti wà ní Ìlọrin, wọ́n ní Ìlọrin kí sẹ́lu jàgídíjàgan kí sẹ́ ké bí kí jàgídíjàgan mọ̀ wá káwọn mọ̀ fèsì wọn kọ́. Kí ló ń sọ yìí ní Ìlọrin ogun àwọn alọ́lọ́sẹ̀ dẹ̀ fún. Bọ́n bá lórí ogun mọ́ wà bẹ́ẹ̀ mi lórí ogun tó bá ń gbọ́ Ìlọrin kí sẹ́lu fìtínà fà kí ṣe pé bóyá kí fìtínà wá káwọn ọmọ dojú kọ mọ́.
Mo ṣẹ̀ṣẹ̀ yàgbẹ́ yọ. Òkè mẹ́sì lọ́mọ lórí ogun kò. Èmi kò jẹ́ pé Fábùnmi òkè mẹ́sì sọ ọmọ bóyá jẹ́.
Ẹ kí ló ṣe Fábùnmi?
Kó jagun Èkìtì parapọ̀.
Fábùnmi òkè mẹ́sì, ẹ gbà mí torí Ọlọ́run. Kí ni ṣe òkè mẹ́sì Fábùnmi? Ẹ dákun, Fábùnmi tó ń sọ sósì wà láyà bó ti kú.
Ó jagun kú ni.
Ó jagun kú ni. Ẹ òun ò ṣe dúró dogun Boko Haram. Kálọ́ dúró di ogun Boko Haram ni. Ọmọ AK-47 ọta ètò yìí tó bá gbé báyìí píùn, tó bá yẹn kan fún yóò lọ báyìí ni, tó bá gbé pa gbogbo àwọn òòṣà tó ló ń kólé wọn sì dìnnà ẹ̀ pa àwọn ò mọ̀ rí.
Dúró ogun Boko Haram kọ́ ló sọ ẹ ṣogun kí ọyọ méjà nílẹ̀ Haúsá rẹ ni.
ẹ Ẹ sọ́rí àwọn òòṣà
Fábùnmi lè jagun Boko Haram.
Kò já, òun ò ṣe dúró já.
Ọmọ Fábùnmi òkè mẹ́sì ni.
Fábùnmi òkè mẹ́sì.
Ìfẹ́ lẹ́mi méje lélẹ̀.
Bẹ́ẹ̀ ni ti rí, mo mọ̀ pé máa láìkẹ̀, mo fi ara balẹ̀ sí fún ẹ ni. Bọ̀
Ṣó ìkù?
Ọdún tó yẹ ni. Má worry, tó bá ti ń lọ, màá bá package díẹ̀ sínú take away. But tètè jẹ́lẹ̀ tó máa jẹ́ ń sìn so that a máa bọ́ sọ́nà.
Ah, ṣáà máa lọ ni.
Ṣé òun ṣeré ni? Ṣèbí torí ẹ̀ ló ṣe wá?
Torí bàbá ẹ̀ ní kí n tètè délé lọ dáná fún un, ọ̀pọ̀ ọjọ́ ti lọ.
Bàbá wo? Ó ìwọ ló lọ́kọ ẹ̀.
Ọkọ ẹ ló ní ẹ. A sáré débẹ̀, tá a bá débẹ̀, tá a bá ṣe nǹkan tá a fẹ́ ṣe, a máa lọlé.
Bóyá já tètè jẹun ká máa lọ gbà.
Àbúrò ṣì ní kí ló pè mí sìn? Tí n bá gbá ojú ẹ, àbí tó bá gbé baby wá kó tó jí, àbúrò ìburúkú ni ẹ, kí mo ṣe ń bì? Baby báwo? Ẹ owó àti mi mọ́lẹ̀ ń bí báyìí. Kí ló dé? Mi ìrántí orúkọ mi, mi ìrántí ilé, mi ìrántí ìyàwó, mi ìrántí anybody. Olóṣì ni ẹ o. Kí ló dé? Àti wọ́ àti ẹni tó mú ẹ lọ yẹn kò ní dáa fún yín. Ọlọ́run.
Baby, please.
Ta ni baby ẹ ti bá fún ẹ lẹ́sẹ̀ lójú? Ìwọ àti ta ni? Lórí burúkú, kí ni mo ṣe fún ẹ náà? Mo ṣe ẹ ni. Ìfẹ́ rí ẹlẹ́ni wẹ̀ ní ẹ̀mí mọ́ o. O gbọ́dọ̀ wá sí company o. Ìfẹ́ àwọn tẹ̀ ní wọlé mẹ́ẹ̀ kó rẹ̀ drop key bí. Mọ́tò tí mo fún ẹ kó tó bá gbé lọ kò ní ẹ̀wọ̀n ló máa kú sí. Wo lórí burúkú ṣe ta ni baby má fún ẹ lẹ́sẹ̀ lójú? Ta ni baby? Lòṣìṣẹ́ mo ṣe ẹ ni. Ah.
Abímbọ́lá mi ọ̀wọ́n òdìmọ́dé rẹ sọmọ bá dún ẹlẹ́kọ̀ọ́rọ́. Àmọ́ ọ̀sẹ̀ mi o.
Bàbá, kí ni mo ṣe?
Ah, ọ̀sẹ̀ mi ní nǹkan bí ọ̀sẹ̀ 3 tó wá sí ààyè tí mo gbé nǹkan kan fún wọn lọ tó o sì jẹ́jẹ́ níwájú àwọn ọmọlẹ̀ tó lọ́n padà bọ̀ láti wá fún wọn ní nǹkan. N ò rí ọ, kí ló dé?
Bàbá, ẹ má bínú, iṣẹ́ ló gbomi mu, ṣùgbọ́n mo ṣe ìlérí wípé kí ọ̀sẹ̀ yìí kó tó parí, èmi náà máa wá ṣọmọ dáadáa fún yín. Ẹ má bínú.
Àti ẹ̀kú lè bínú sí yín, kí ni á bínú sí?
Ẹ̀hẹ́n, ká má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ torí ọ̀rẹ́ mi mo ṣe wá. Ọ̀rẹ́ náà ni wá, ṣùgbọ́n nǹkan tó wà láàárín wa ó ti kọjá ti ọ̀rẹ́, bí ọmọ ìyá ló ṣe jẹ́ sí mi. Ó wá sí ilé ọ̀dọ̀ mi, ó ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún mi. Mo dẹ̀ ti sọ fún, mo ní kó fi ọkàn ara ẹ̀ balẹ̀ wípé èmi náà ní baba nígbẹ́jọ́, pé mo máa mú wá sọ́dọ̀ yín, pé tó bá dẹ̀ ti débí gbogbo ìṣòro ẹ̀ ó máa di pẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n wọ́n ní ẹnu oníkàn láti ń gbọ́ pọ̀n. Ṣàlàyé ara ẹ̀, bàbá rẹ̀.
Ẹ ṣé bàbá, man friend mi kan ni. Ṣé nígbà tó pàdé mi, a nífẹ̀ẹ́ ara wa gan-an ni. Ó nífẹ̀ẹ́ mi gan-an tó sọ, ó fẹ́nu ara ẹ̀ sọ fún mi. Èmi náà dẹ̀ nífẹ̀ẹ́. Ṣùgbọ́n mo wá notice pé ẹ̀yìn ìgbà tèmi àti ẹ̀ ní nǹkan pọ̀, bó ṣe change nìyẹn. Ó wá kórìíra mi, kò tiẹ̀ fẹ́ rí mi rárá rárá. Tí n bá pè gan kò ní gbé call. And daddy, ẹni tá à ń sọ yìí, ó lówó gan-an ni. Ó lówó. Mi ì dẹ̀ fẹ́ pàdánù ẹ̀. So ni mo fi wá bọ̀rẹ́ mi. Nǹkan tí mo fẹ́ kẹ́ bá mi ṣe ń sìn ni pé gbogbo obìnrin tó bá rí kó máa jọ ọkùnrin lójú ẹ̀. Èmi nìkan ni kó máa rí. Bó ń jẹ, bó ń sùn, gbogbo nǹkan tó bá ń ṣe, èmi nìkan ni kó máa rí. Gbogbo nǹkan tí n bá dẹ̀ sọ báyìí ni kó máa ṣe.
Ẹ̀rín pa mí, wọn mọ bí wọ́n ṣe rìn. Ó kéré nínú nǹkan tí mo ní lọ́wọ́. Bó tilẹ̀ jẹ́ pé o ti kókù díẹ̀ torí o ti gbé kẹ̀kẹ́ síwájú ẹṣin. Ńgbà tí irú rẹ ti ṣẹlẹ̀ tó o ti nífẹ̀ẹ́ ọkùnrin tó náà ti nífẹ̀ẹ́ rẹ̀, kẹ́ ẹ tó ní nǹkan papọ̀ ló ti yẹ kó o ti wá tẹ́lẹ̀ dè ń bí. Torí pé bó ṣe wù wọ́n náà ní wù ẹlòmíì kò yọ, ṣùgbọ́n wọ́n bà ní kò bàjẹ́. Níwọ̀n ìgbà tó ti dọ́dọ̀ èmi ò jẹ́ mọ́lú ìpètò ọmọ arọ́tíwẹ̀ bí odò, èmi pálápálá àbẹ̀yẹ góòrò, èmi àjẹmú èyàn ti wọ bùdó lóru, wọ́n pè mí láwọn wọ̀jẹ́, mo fẹ́ yín kan náà ní sí ẹ bá tẹ̀yìn tẹ́ fẹ́ràn mi jẹ́ Olúwa, wọ́n jọ lójú. Wọ́n ṣe débi wípé ẹja ò ní nǹkan míì tí máa ń sùn gbèrè tó kọjá omi, kò ní ní nǹkan míì tó máa rò ní tó kọjá tiẹ̀ mọ́. Wọ́n ṣe débi wípé tí ọba ṣọ́ra, wọ́n ṣe débi wípé ìyá rẹ̀ gbé ọsọ mọ̀ pé bí mi tí ọba ṣọ́ra kò ní mọ̀ ìyá dákun kí lórúkọ ọkùnrin náà?
Johnson Babalọlá ni sir.
Johnson ni káì wọ́n mi wọ́n jẹ́ kó ọmọ wípé ẹja ò ní nǹkan méjì tí ọmọ sùn gbére láyé tó kọjá omi, kò ní lóbi méjì tí ọmọ sùn gbére rẹ̀ tó kọjá àwọ̀ yìí. Torí wípé bí ẹṣin bá jí wọn àfọ̀rọ̀ eré sàlálá, olúsàlálá olúsàlálá, bájá bá jí àfọ̀rọ̀ eré sàlálá, ìwọ ni o, kò ní sẹ́lòmíì yọkàn ná olówó.
Bí ẹ lò sá.
Yọ ná ní 15,000.
Bàbá, ẹ̀rí owó kékeré nìyẹn, ọ̀rẹ́ mi gbéra dáadáa, ìyẹn ò ń ṣe problem.
Ìyẹn ò ń ṣe problem sá. Ẹ ṣáà ṣe bẹ́ẹ̀ ṣe sọ pé ó máa rí yẹn gan.
Òní lò ní jẹ́ bí ẹni abẹ lọ́wọ́, òní lò ní jẹ́ bí ẹni àfìyẹ́ ẹ̀bọ yé mọ́jà. Wòmí oògùn rí abẹ́nú gọ̀ǹgọ̀, mo ti parí gbogbo iṣẹ́ rẹ bẹ̀. Ọwọ́ àmú kínní ní ìsìn tó o bá ti dé inú ilé rẹ, ọwọ́ àlọ́wọ́ ẹ̀dọ̀ tìró sọmọdé bẹ̀rẹ̀ àwọn ojú rẹ̀ fọ́kó tó lọ. Ọwọ́ Àbú kínní díẹ̀ sínú ẹ̀dọ̀ tìró òun, ọwọ́ ilé tìró, ọwọ́ wá Johnson lọ.
Tó o bá ti ẹlẹ́bọ̀dún kan sọ èèwọ̀ kò tó bẹ́ẹ̀. Njẹ́ ojú bá rí ibi báyìí náà níbí wọlé. Njẹ́ ọba ti rí ọ báyìí ẹ̀ẹ́jọ délé ni. Tẹ́ bá wá délé, kó wá wú oúnjẹ tó dáa tó ọmọ pọ̀ fẹ́ràn jù, kó bu kíní díẹ̀ sínú rẹ̀ kẹjọ jẹ́. Yóò fi kíní lọ ọ mọ́kọ́ o. Tó bá ti lè fi tibí lọ ọ, kó tún mú kíní kó tún bu ara kó gbé mi. Ọmọ pé ẹ̀ta ń ta owó èjì ntọ̀gbẹ̀rì mẹ́rin yòókù tó fi dorí ẹ̀ ni. Àjábẹ́tọ̀ gbọ́dọ̀ panìtì ń orí tó ní lágbára. Ẹ̀ẹ̀mẹ́ta ló lò ó. Wá gbọ́, ní kété tó bá ti á lóògùn yìí tán, ọ gbọ́dọ̀ jàkèrè mọ́. Àkèrè ti di ohun èèwọ̀ fún ọ láti jẹ. Torí pé ọba nínú tí mo pè lókè ní àkèrè ni. Àkèrè ló ní kàkà kó mọ́ ọmọdún bẹ̀. Ó ní tagbá ti tẹ̀ òun lọ́ lọ sí. Gbogbo ayé sì pété pèrò wọ́n ní kítọ̀ tán di àkèrè. Ìtọ̀ tán di àkèrè. Ó dijọ́ tí ayé bá dọ̀run àbí tọ̀run bá di ayé kítọ̀ tó tán di àkèrè. Títọ̀ bá ti wá tán di àkèrè, ìfẹ́ rẹ̀ ò ní tánu dọ́sí láéláé. Àbákúlaṣọ awo. Èmi ni mo sọ bẹ́ẹ̀, èmi pálapàla bẹ̀yìn gòrò, èmi àǹjẹ̀nú yẹn ti wọ bùdó lóru. Ẹ̀hẹ́n, èmi mo sọ bẹ́ẹ̀. Wọ́n wò ó, ọ gbọ́dọ̀ jàkèrè mọ́. Ọ léwu. Torí pé tádìí ẹ bá gbé náà jẹ ọ̀ràn lọ́dá. Oníjẹ̀jẹ̀ tó lóun ó mi yẹn tàwọ́tàwọ́ ni. Ọ̀rọ̀ náà ẹ̀. Afàpótí rọrí kì í gbádùn òun o. Tó o bá jàkèrè. Ẹ̀ wọ́n ìgbà búburú lẹ́nu abọ́ rẹ̀, ṣùgbọ́n ọ̀gbọ̀nọ̀ jẹ́. Àwọn tó la yóò sì ní jẹ́ ọjẹ́. Ogun abẹnú gọ̀ǹgọ̀. Mú! Tẹ́! Ọwọ́ àlàáfíà ló mú. Mú, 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 mú.
Ah, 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 mo gbé o, Bímbọ́ ti fún mi ní wọ́jẹ́. Ah, àkèré ni mo lọ jẹ nílé Bímbọ́.
Jọ, ẹ foríjì mi jọ. My dear.
Johnson.
My dear.
Dúpẹ́ Ọlọ́run.
Ah, mo ti ṣe ẹ́.
Wọ́n má dọ̀bálẹ̀ kankan jàre, mo tiẹ̀ dúpẹ́ tọ́lọ́run bá mi mú ẹ wáyé láyọ̀ àtàlàáfíà. Ah, ògo ni forúkọ Ọlọ́run, àṣàdúrà máa ń gbà.
Mi mọ bóyá ṣe mí the last 3 months kò tiẹ̀ yé mi. Wọ́n so mí kọ́ báyìí ni. Báwo ni wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn náà?
Ọkọ mi, àṣìrìn ni. Kọ́lọ̀ má jà àṣìrìn. Ilé náà wá kó gbẹ̀yìn ọkùnrin lọ́gbọ́n. Tẹ máa níyàn lé tẹ máa dọkà láàmú ta. Tó bá sí pórí kú ẹyọ báyìí, àìmọye ọkùnrin mi tó ti rìn àrìnrà lórí ní tó ṣẹlẹ̀ yìí. Àìmọye ọkùnrin mi tó ti lose àwọn family ẹ̀.
Mo Ṣé my dear?
dúpẹ́. Wo, mo fẹ́ kó lọ freshen up báyìí. Lọ wẹ̀. Jẹ́ kí èmi sáré wo oúnjẹ tó máa jẹ fún ẹ.
Okay.
Tó ti yẹ.
Rice àti ẹ̀fọ́ yẹn.
O rántí?
Pẹ̀lẹ́ ẹja tútù.
O rántí?
Ah, mo rántí yẹn.
Àwọn daddy, ẹ mọ̀ pé ṣẹ́ èmi náà.
Ẹ kí ló dé?
Mo wá sọ́fíìsì yẹn wá ní kó lé mi.
Oh, my dear, má bínú. Ṣé nígbà yẹn mi ì tiẹ̀ mọ bó ṣe ń ṣe mí? Mi ì get ara mi at all.
Ṣó ti gbọ́, má bínú sí daddy. Ṣó ti gbọ́?
Terrible gan ni o.
Tí ẹ dúpẹ́ kó wá láyọ̀ àtàlàáfíà. Ọkọ mi máa fresh up.
Ara ni mí. Ẹ jẹ́ jókòó báyìí. Má jókòó di mọ́tò lélẹ̀. Ṣé orí nǹkan tá a máa ń sọ fún ẹ ní àwa à nílò tiwa ẹ̀ à ń sọ fún ẹ̀ ń gbà yẹn wò ó ṣe bẹ́ẹ̀ ni pé ìwọ nìkan ló mọ̀ wá wò òun ló wá délẹ̀.
Ní sùúrù jàre, jókòó ló ń jókòó, ṣé wọ́n sọ problem ẹ̀ ni? À ń bá ẹ sọ́ọ̀sì nígbà yẹn ò gbọ́ tí wíwẹ̀ ló fẹ́ ṣe tó sọ báyẹn sí. Ànírò wa ẹ o.
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. Gbogbo àwọn tó wà pẹ̀lú àwọn yẹn wá dàbà yìí. Báwa náà àwa tó ń gbà ẹ̀ àwa tá à jẹ́ ẹ̀kọ́ lóde báwa náà làwa dúró tiẹ̀. Ó yà mí lẹ pẹ̀lẹ́ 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 ìdí mọ́tò ìyá pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Easy o, easy o, má ṣubú o. Máa just. Ee ee, mo dáràn, mo dáràn.